Orí tí Ṣadé lòun rí ẹbí tó ti ń fọṣọ, tó ń fọ duvet, tó ń bí ẹ́. Ó ní kó má ì tí bí, kó má ì bí Black Widow ń sìn toró mọ́ọ̀n lọ́wọ́. Ìkà ni ẹ́, ìkà. Àánú ẹ̀yin ọkùnrin kọ̀ọ̀kan máa ń ṣe mí o. Mi mọ bẹ́ ṣe máa ń pàdé irú àwọn obìnrin kọ̀ọ̀kan tó máa ń rí báyìí. It's really sad. Nobody is perfect. None. We all have our flaws and tolerate ara wa ni when it comes to man-woman relationships. Obìnrin kan ò lè máa ṣe dáadáa kọkùnrin kan torí ẹ̀ yìí kan lè dá kó lè dànù síta. No. Àwọn náà fi ṣírò ara ẹ̀ náà. Ó bọ́ta òróró sáyà, ó lọ gbóúnjẹ fún bọ̀dà Túndé. Ṣé lórí burúkú ni ìwà àti bọ̀dà Túndé ọ̀hún? Ṣé lórí burúkú ni ìwà àti bọ̀dà Túndé ní ilé sílé? Ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀. Èèyàn onídòkúdò ọmọ. Ah, Ọlọ́run ọba o. Ọlọ́run ṣe, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ tèmi o. Mi ò ṣe saint o, mo dúpẹ́ tèmi o. Bala blue yín pọ̀ o, ẹ̀yin obìnrin Yorùbá, some of you Yorùbá women, the things that I'm àwọn irú yín tẹ̀ wá ní ọkọ tẹ̀ máa máa dóko káàkiri títì, tẹ̀ máa máa gbọ́mọ bà fọ́ṣun ẹnu ẹ̀ láwa yìí o. Ẹ kì í ro, ẹ ń rọjọ́ ọ̀la yín o. Ẹ kì í ro. I don't know, that thing freaks me out. You sit down in a man's house and you know fully well that the boy or the child, girl child in that house does not belong to that man. Ẹ dẹ́ máa jẹ́ kọ́ ọkùnrin yẹn máa tọ́jú ẹ̀. Hábà.
Ìwà tí ò dáa ni.
Hey, Ọlọ́run ṣàánú mi o. Ẹ ṣé o olótùú, mo dúpẹ́ o. Thank you everyone. God bless each and every one of us.
Onílé, onílé, ẹ káàsán sà, ẹ káàsán. Mummy ìdẹ́gbẹ́, ẹ káàsán mà, ẹ káàsán mà, ẹ ṣeun gan mà. Mummy Yétí, mummy Àríkàdé, my mummy, màámi yọ̀ọ̀yọ̀, ẹ káàsán mà. And all the commenters, ẹ káàsán, ẹ káàárọ̀. Ó sì mú kí yín tọ̀wọ̀tọ̀wọ̀ sà, ẹ kú iṣẹ́ Ọlọ́run, ẹ kú iṣẹ́ bàbá, ẹ ra sà. Ṣé ti rí sister Adétọ́lá, wọ́n ti file case yẹn sí Àbújá ń sìn o. Àwọn critical thinkers.
Dúpẹ́ fọlọ́run, inú mi dùn.
Yeah. So a mọ̀ wípé then DNA tí wọ́n ti grant ẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni.
So we thank God. Yeah, we thank God. Ó lọ díẹ̀díẹ̀ nìyẹn. A máa get justice.
Pẹ̀lú ògo Ọlọ́run.
A máa get justice.
Ah, mi ì mọ̀rú àwọn obìnrin kọ̀ọ̀kan tó wà ń tà sí i.
Kẹ yọrọ, kẹ yọwọ́ ara yín nù sọ̀rọ̀ tẹ kó tí gbogbo yín kórí sí kẹ kó kẹ kó kẹ kó kẹ kó kẹ kó ṣọ́ọ̀ṣì every day.
Tó ń bá ó tún bá ó ń bá Caro White, ó tún bá ṣọ̀rẹ́. Ìwọ náà ló tún bá bàbá ṣọ̀rẹ́. Gbogbo nǹkan tí yẹn bá sọ, wàá tún lọ gbé fáwọn yẹn.
Bukky tó wá ń fọwọ́ gbáyà fún yín pé kẹ́ support Gurexi.
Ìkà. Ìkà ni.
Bukky tó ní kẹ́ máa support Gurexi, tó ní kẹ́ máa support
Apolóko wá, á pè kíní kan wá jà, á tún polóko wá mu.
Orí kí Bukky gbọ̀ngàn nìyẹn.
Ìlú Nàìjíríà yìí.
Bukky àti Gurexi. Gurexi ò kò ṣe saint, but Bukky gbọ̀ngàn.
Á kò lè wá jà, á tún polóko wá mu.
Because a lot of people will not have followed Gurexi if not for Bukky.
Àwọn
A lot of people will not have accepted If not
Ìkà dédé. Nígbà tó bá gbómi lójú bàbá yẹn, á tún bọ́ta, á tún máa ń káṣífù, á tún máa fi nù, á máa rẹ́rìn ẹ̀rín tí ò dénú. Á tún lẹ́yìn, wọ́n á tún wá déwájú ẹ̀, wọ́n á tún máa kọ sára sí i. Ah! Bàbá ṣe dánsákì dánsákì, wọ́n dẹ̀ ti bàtà yé ẹ̀jẹ̀ lẹ́yìn àwọn abatẹnijẹ́.
Ṣé dọ́dọ̀ yọ ní Jòsí yẹn náà? Ṣé Jòsí dọ́dọ̀ yọ ní Jòsí àwórí tí? Ṣé dọ́dọ̀ yọ ní Jòsí? Jòsí fẹ́ sọ fún yín pé òun mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Jòsí fẹ́ sọ fún yín pé òun mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Very wicked, heartless man, òun ni Jòsí. So pé báyọ̀ kó máa yé ẹ̀jẹ̀, kò sẹ́ni tó máa yé Ẹgbọ́n kan tàdúrà sọ.
Heartless, èèyàn kan bá tiẹ̀ jẹ́.
Wọ́n bá yẹ ẹ, àwọn ṣé àwọn yẹn ti dé sínú ìgbésí ayé ẹ̀ nígbà tó ní wọ́n gbọ́dọ̀ lọ sí ọmọ yẹn tòrótòró. Kò kí ń ṣe ní ẹni mo
Jẹ́ Debbie, Debbie, Sister Debbie, Sister Debbie.
Tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pé èèwọ̀ ni pé kò lè gbó òkú ọmọ ìtìrà mọ́jú. Sọ kí ni yóò lè fọkàn balẹ̀ kí lè mọ́ kó tó di pọ́ lọ sí. Ẹ wọ ẹ má jẹ́ ká ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ níbi tọ́rọ̀ wá, ẹ jẹ́ ká máa ẹ Wùmí, bí Wùmí ṣe wà yẹn, Wùmí ti rí irú èèyàn tí wọ́n jẹ́, òun ló fi ṣe gbogbo nǹkan tó ṣe yẹn.
Ó ló ṣe wọlé sí wọn lára.
Wùmí ò lè try irú.
Bẹ́ẹ̀
Ẹ fẹ́ accept pé fact pé
Níbo kò lè dánwò.
Wọ́n ẹ fẹ́ accept fact pé olórí burúkú bàbá òun ni ìyá bàbá
Kíní kan wọ́n bọ ṣe bọ́ níyàwó yín sọ yẹn.
Inú gbogbo yín kò tiẹ̀ Inú yín kàn bí mi ní Ọlọ́run ọba.
Bọ́ níyàwó yín sọ yẹn. Lọ sí gbẹ́rẹ́, ẹ lọ ìyá lọ́ládé wo yín ẹ lọ sí gbẹ́rẹ́. Ẹ lọ sí gbẹ́rẹ́.
Wá ṣe
Àwọn orí ó lórí Mohbad, ẹ lọ sí ẹ lọ ro ẹni
Ó dẹ̀ gbá game yẹn neat. Anybody ní space láti ṣe. Gbogbo àwọn tó tún fẹ́ lọ máa ṣe nǹkan láyé ọ̀tọ̀ láyé ọ̀tọ̀. Ẹ notice gbogbo àwọn tó lọ gbé ìgbésẹ̀, àwọn Aries, àwọn Ada Universe, àwọn Yèyé Kúdí, àwọn kí ló ń kọ bọ̀bọ̀ yìí, Bossman, gbogbo àwọn tó tún fẹ́ lọ máa ṣe nǹkan lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ fún ìgbà tí wọ́n jẹ́ tó ti jẹ́ pé òun team òun àtàwọn kúkúrú ti kà sí ẹni gbogbo ẹni tó bá gbégbèsè láti lọ ṣe nǹkan lọ́tọ̀ọ̀tọ̀ báyìí, ó bà everybody wọn jẹ́ débi pé àwọn nìkan ni ó yá ń sìn.
Ní mímì lérò Ọmọ ògo ògo ògo.
Lọlẹ̀ ẹ wọlé kẹwẹnu ọkọ.
Aṣọ àwọn oníkó yá dànù.
The only law
Ló ṣe wọlé fún mi.
The only legal team tó ń jà fún
Lọ́kì àtìyàwó àtọmọ.
Ló tún ti kọ́ lọ sí lẹ́yìn ẹ lọ ká lójú péjì. Ta ló wá ń jà fún Mohbad?
Ọlọ́run má jẹ́ kí iná ọmọ jó wa.
Olórí ogun pé ó pe adájọ́ ló lè. Olórí ogun rẹ̀ ló ń pàṣẹ fún bàbá ọmọ gan pàápàá, olórí ogun ló ń pàṣẹ fún.
Sílẹ̀ lẹ̀ tí ajá bá kú lásán àbí olóńgbò tó bá kú.
Wọ́n tẹ̀ ti build tipẹ́tipẹ́, kí lẹ fẹ́ ṣe sórúkọ tó fẹ́ bàjẹ́?
Ẹ̀rọ ọmọ yẹn ẹ̀ ya wèrè kẹ́
We the public, we the public, we demand response from you. SAN Shittu, we need you to respond to all these allegations because you know what? You were paid with the public fund.
Wọ́n kó gbogbo owó yẹn fún yín.
Ẹ̀mí bá máa ṣe show fún yín, ẹ̀yin lèmi máa ṣe show fún.
Ẹ wá gbogbo ẹ ṣe bálabàlà, wọ́n ní kẹ́ bá ọ̀ṣà kàtà bíi ti ìgbà yẹn lẹ wá ń ṣépè lẹ́fẹ̀ẹ́ fún
Báyìí tẹ take lórí gbogbo ilé because You were funded and you were paid with the public money.
Ewédú lẹ́ kọrin.
Oògùn public, sweat public, lọ fi sanwó fún yín. And you never carry the public along in the first place, so the public is not even going to come to you. The public is not going to defend you. Other than now, you were working with the inner circle, and the head of the inner circle have came out now and said you are biased and you are not justice. The head of the inner circle said you are an anti-justice and you were paid and funded by the public money, the public fund. So the public demand you to tell us
Àwọn olódò tí ò mọ̀wé tí ò ṣe gbogbo ẹ̀.
Maybe you are going to write something out, we don't care. We want to know if you are an anti-justice or not. We want to know. We paid you with our money. There are evidences out there where you were paid.
Wọ́n ti gbé yín jẹ́ o.
They collected several money. The last 2 months, they still took money from the public to pay you 5 million naira. What do you want to say to that, with SAN Shittu? SAN Shittu, we don't expect any silence from you. SAN Shittu, I myself, I will call you out and I have every right to call you out.
Wọ́n ṣe ṣòfò Bukky
SAN Shittu, you took money. The money that you were being paid with, it was taken from the public, and you saw them asking for money from the public. You did not stop them from taking money from the public.
Olúwa.
You didn't stop these people from taking money from the public to pay you. You took the money anyways. SAN Shittu, now that you are an anti-justice, as it has been claimed by Baba Mohbad spokesperson, we demand your own part of that story.
Àti mú ìwà. Pè wọ́n wá. On top of
We want to know if you have been using your office.
Corona inquest láti January to December.
We want to know if your firm Been an anti-justice all this while.
Kàn gbowó lọ ni. Wọ́n gbowó lọ ni.
Àwọn kan tí ìwà, àwọn kan tí ìwé àpọ̀ àti àìsí àwọn kan tó máa ń kàwé o.
You are disguising as if you are fighting for justice. We demand a response. SAN Shittu, you are not going to go
Àwọn máa kàn
I swear.
cold.
ìfẹ́ kàkẹ́ náà máa kàwé rárá rárá gan.
You are not going to go quiet. You are not going to go silent on this allegation.
Wọ́n lè wọ́n tí wọ́n kàwé rárá rárá gan, wọ́n ní ọpọlọ ju àwọn tí wọ́n kà láàbọ̀ lọ.
This is not the first time she's alleging you. She's been alleging you back to back. And we don't even want to see it as alleged again.
Olórí ẹbí King Boss, you can remember, olórí ẹbí sọ ń gbà pé kò coroner inquest ní kí ló kí ni àwọn tó wá gbé bọ̀ báyìí, ó di kòńdó àwọn
We are seeing it as if she's confirming it now. It is no longer alleged. It is not a confirmation
A máa náà ra.
àwọn nonsense kò ní wọn rí kankan mú bọ̀, bó ṣe lọ náà ṣe bọ̀, bó ṣe lọ coroner náà ṣe bọ̀, bó ṣe lọ náà ṣe bọ̀.
that you, SAN Shittu, took money from the public and did not do your job according to Bukky Jesse. And you guys have been working hand in hand together for almost 2 years now.
Ó ní ọlọ́dún wà gbogbo ẹ̀ lé lórí.
It's going to be 2 years in few days.
Our candy our illiterate doctor.
I would have kept quiet if not that every penny, every dime, every dollars, every naira, every pound, every currency
Tálákà
that was paid to you, to your account, was collected from the public.
Àtàlákàwà yìí tí kò náà po lórí ẹbí ìgbà yẹn ti gbàgbé ni. Wọ́n láwọn tálákàwà platform tó ń dáwó dáwó kú platform ló máa ń pè é.
People from America donated to you, to that account. People from UK, people from Canada, from Nigeria, from Cotonou, from every part of the world.
Ẹ àwọn dáwó kú dáwó kú dáwó kú.
One way or the other, they donated into that account that was paid, that they used that money to pay to your account.
Ọlọ́run ṣẹ́rí ayé yín máa fi pọ̀ sí ayé máa fáyé yín mu mọ́ọ̀tì lẹ́yìn ní mọ́ọ̀tì tí Papariano bá fẹ́ bẹ̀rẹ̀ màá mú mọ́ọ̀tì adẹ́gbẹ̀rẹ̀ màá máa rẹ́rìn.
SAN Shittu, don't think you are going to go quiet. You are not going to go quiet. I want you to let us know if this allegation is true or not.
Màá fọyé yín rẹ́rìn dáadáa. Ẹ̀sìn yẹn ga, ẹ̀sìn awọ ṣẹ́rí pé ẹ̀sìn àgbáyé lẹ́sẹ̀ kò kì í ṣe ẹ̀sìn awọ́rò rà.
SAN Shittu, what have you done with justiceformohbad?
Ẹ̀sìn àgbáyé ni ẹ jẹ́ kí Papariano bẹ̀rẹ̀.
For Bukky Jesse to call you out, SAN Shittu, we need to hear from you.
Mò ń retí analysis ẹ̀, ó máa lárinrin, ó máa lágbára dáadáa.
We want to hear from you.
Àti títí gbèsè yín ìnàjọ yín jáde yín jáde kò dé gbogbo yín.
It is saddening. It is pain. It is barbaric.
Oh my goodness.
After 2 years. 2 years is almost around the corner. In few days, it's going to be 2 years to 2 years since the demise of Mohbad.
Mú ìwà ọ̀daràn. Nǹkan tí mo bá máa fojú yín rí. Ẹ ní ìwò tán sísìn fíìmù ni.
And we are hearing this. As a mother, I felt like crying.
Kí n tó kó ètè ní September 11 dé, Ọlọ́run ní fi gbogbo àṣàwátì.
I want to cry, but I'm crying inside.
A máa péjú ríran ayọ̀.
SAN Shittu, we want you, we demand your response.
Lágbára Ọlọ́run.
You are not going to keep quiet.
Ẹ̀yin ẹ̀ ní ìwò tán.
You ain't going to keep quiet.
Ẹ̀ ní ìwò tán. September 3rd, ọjọ́ àánú tún ni làṣírí yẹn ti tú.
We want to know what kind of a stand you are. We want to know what you stand for. We want to know where you stand.
King Boss.
Last man standing wá sàtìsọwọ́ rú báyìí.
We want to know if you are just milking us.
Last man standing wòrò wà bí last man ẹlẹ́sìn ẹlẹ́sìn last man standing gbogbo ẹ̀sìn ẹ̀ ló ṣe tó bó ṣe bó tiẹ̀ tó bó ṣe ní gùrẹ́sì ló tún mú kinní
Because, what am I saying?
Mrs. Gbẹ̀mí débẹ̀.
kan wá báyìí.
We want to know if truly you are not biased. For Bukky Jesse, the leader of Baba Mohbad's team, the spokesperson for Baba Mohbad for the past 2 years, the person that endorsed you, Bukky Jesse was the one that endorsed you, SAN Shittu. SAN Shittu, you're not going to keep quiet. You ain't going to keep quiet. You ain't going to keep silent on this issue. We, the public, want to know where you stand. No, you're not going to do that. You were paid a huge amount of money for this case. And it's not even the money part. Because every other son can be hired. Every other baristas can be hired. Every other lawyers can be hired. But they choose you because they trust you. They trust you. They put their trust in you, SAN Shittu. SAN Shittu, you ain't going to keep quiet. You ain't going to ignore the public on this allegation. This allegation from Bukky Jesse, SAN Shittu, I will come out for you and I will demand, I want your response. Even if it's just me, me alone, out of the public. SAN Shittu, you were paid with public funds. You saw them demanding money from the public. You cannot tell me now that you are going to petition anyone or you are going to sue any public that asks you for your own side of the story. You cannot say that, sir. You can't say that. Because you saw these people on 2 or 3 more occasions. They came out seeking funds, seeking public hard-earned money on your behalf just to pay you. And the public paid in full and over what they requested, over what you requested for. That is what the public donated. Now, for Bukky Jesse to put this out there, Not seen it, and Bukky Jesse have been alleging you for the past weeks, for the past days, for the past weeks, for the past months now. I think approximately about 2 to 3 months now, Bukky Jesse have been dragging your office, your so-called office. SAN Shittu, you need to let us know your own side of the story. If truly you are biased, if truly you are against justice, you're not going to keep quiet. It's not going to be done. Fuck that shit. You're not doing that, SAN Shittu. We want to hear your own side of the story. Are you an anti-justice or not? Did you scam? She used the word scam. She said they have been scammed again the second time. SAN Shittu, are you a scammed son? Or you truly know what your calling is? I don't care. I don't care. All I want to know is that how was the public funds mismanaged? How come you are an anti-justice, and how come you became a scam son? We demand to know. We are not going to go to this so-called mad woman called Bukky Jesse. We respected you. She brought you to us. She shoved you down our throat. We didn't want to take you. We didn't want to receive you. We didn't want to welcome you. We didn't want to give you the attention. We didn't want to give you the acknowledgement. But she shoved you down the throat of the public. And we got no choice because she's the one in charge. She runs the show. She runs things in the justice for Mohbad. So at some point, the public took you. SAN Shittu, you are not going to keep quiet. Don't think you're going to say, oh, I'm going to ignore. No. By the time I start saying this, every day, I know one or two people will see my show and they will carry it. But before that, we want to hear from you. I don't care how much they pay you. The time that has been wasted, the justice that was supposed to have been gotten or that was supposed to have been served, the killing justice, the bullying justice, and the royalty justice. It is going to be 2 years in few days, SAN Shittu. And this gibberish is coming out of this woman, this crazy woman. This gibberish is coming out from this crazy woman. And you think you're going to be quiet? Quiet for what? You dare not keep quiet, SAN Shittu. We want to hear your own part. We want to hear about how you scammed us. Bukky Jesse used the word scammed. She didn't even say allegedly. She used the word scammed, that we have been scammed the second time. SAN Shittu, if truly you represent the office that you said you represent, if truly you are not a scammed son, we want to know what happened to our money. We want to know what happened to the justice of Ilerioluwa. We are not stupid. You, your office, SAN Shittu, your office and Bukky Jesse cannot traumatize us. We have gone through this for about 2 years now, because it's not 2 years yet. It's going to be 2 years in few days. We have been traumatized already. Already we have been traumatized. But you and Bukky Jesse will not do that to us again. You are not going to add to the trauma that we are nursing right now. So we demand you. We want you. And we have every power, every audacity, every right to challenge you, to ask for it. Because you know what? Every penny, every cent, every dime, every quarters, every dollars that was paid into your account, either in dollars, either in naira, I don't care what currency, I don't care what mode of payment, as long as there was a financial interaction between you and the Alobas, and the Aloba received every of their donation from the public. The money that was being paid to you was not received from a private body. It was received from the public. What are you guys doing? What are you guys talking about? What are you talking about, SAN Shittu? You and Bukky Jesse, what's going on? We want to know. We deserve to know. We want to know what's going on. Stop messing with us. Stop that To take that from you. I don't care about that crazy woman in UK. That foolish woman in UK. That useless woman in UK. I don't care about her. I believe you want to respect yourself. I believe you want to protect your office. I believe you want to protect your name. So that is the reason why we want you to tell us how our fund was mismanaged, how justice for Mohbad, why the reason why justice for Mohbad was being jeopardized. Because this is jeopardy. It has no other name but jeopardy. You, according to Bukky Jesse, she said justice for Mohbad was being jeopardized by you. As a matter of fact, she went further and said, you scammed us. Nobody wants to be scammed, even if it's 1 cent. I don't want someone to take my 1 cent and scam me. No. I want to know where every of my cents is going, because you know what? I work my ass off. It is my sweat. Same as the sweat of every of the people of the public. Now, we are not asking. We are not requesting. We are demanding. SAN Shittu, we are not asking. We are not requesting. Those are three different words. We are not asking. We are not requesting. We are demanding that you tell us the jeopardy in justice for Mohbad. That you tell us how you scammed us. Because we are not going to let this go. This write-up from Bukky Jesse, it is not going to go like that. It is not going to go under the carpet. No. We want to know how you mismanage our fund. We want to know how you jeopardize justice for Mohbad. We want to know what happened to justice for Mohbad. And we want to know, we would love to know how you scammed us. We sure want to know. We ain't joking. We ain't joking with you, SAN Shittu. SAN Shittu, we want to know what's going on. We're not, if every other person forget about it, I will not forget about it. I will keep asking you. I will keep asking you. Because you have to defend this. This write-up from Bukky Jesse, you need to defend it.